Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyábọ̀ Òjó ni wà tún ṣe ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìyábọ̀ Òjó production. Ẹ wo ìlú tó bá ti sódodo kò lè rojú o láéláé. Làbákẹ́ olódodo. Ilé tí o bá ti sódodo kò lè rojú o láéláé. Làbákẹ́ olódodo. Ẹgbẹ́ tí o bá ti sódodo kò lè rojú o láéláé. Làbákẹ́ olódodo. Ta ló ṣe é?
Ìyábọ̀ Òjó.
Ta ló ṣe é?
Ìyábọ̀ Òjó ni.
Ẹ wàá tún ṣe ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìyábọ̀ Òjó production. Ohun ayọ̀ lẹ́ o máa ṣe. Ohun ayọ̀ lẹ́ o máa ṣe o. Gbogbo ẹbí Ìyábọ̀ Òjó pátápátá. Ohun ayọ̀ lẹ́ o máa ṣe. Ohun ayọ̀ lẹ́ o máa ṣe o. Gbogbo ẹbí Ìyábọ̀ Òjó pátápátá. Mo ní sinimá tuntun Làbákẹ́ olódodo. Ìyábọ̀ Òjó ló ṣe. Ọmọdé amú tiẹ̀ o, àgbà amú tiẹ̀ o. Obìnrin amú tiẹ̀ o, gbogbo ìlú amú tiẹ̀ o. Ta ló ṣe é?
Ìyábọ̀ Òjó.
Ta ló ṣe é? Ìyábọ̀ Òjó. Wà á tún ṣe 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 jù bẹ́ẹ̀ lọ. Ìyábọ̀ Òjó gbọ́dọ̀. Ògo rẹ̀. Ìyàwó rẹ̀. Ìyábọ̀ Òjó. Ògo rẹ̀. Ìyàwó rẹ̀. Gbogbo ìyàwó. Ẹ wo nínú gbogbo obìnrin tó ṣe sinimá ní. Hello. Nínú gbogbo obìnrin tó ṣe sinimá ní Nàìjíríà, Ìyábọ̀ Òjó, number one ni. You are wonderful. You are miracle. Ìyábọ̀ Òjó mi. You are miracle. Tó bá rí bẹ́ẹ̀, ohun ayọ̀ ẹ ò máa ṣe. Ohun ẹ̀yẹ ẹ ò máa ṣe o. Gbogbo ẹbí Ìyábọ̀ Òjó pátápátá. Nílẹ̀ Yorùbá, ibi tá a bá ń pè lórúkún àti kì í tẹ́lẹ̀ o, ẹ̀ máa gbọ́. Ìyábọ̀ Òjó ó ti di bàbá nílùú Nàìjíríà. Sinimá tuntun Làbákẹ́ olódodo, ẹ̀ máa gbọ́. Làbákẹ́ olódodo bóyá. Ẹ máa gbọ́ ọkùnrin kó mú tiẹ̀ ó jàre. Obìnrin kó mú tiẹ̀ ó jàre jàre jàre. Ọmọdé kó mú tiẹ̀ níbẹ̀ o. Ẹ̀rọ dẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́. Ẹ̀yàwó.
Àbókí lélẹ̀.
Ẹyẹ yóò funfun nílé mi. Màmá jẹ́ rárùn ẹ̀yàwó. Màmá jẹ́ ríjà ẹ̀ o. Ẹ̀yẹ ikú. Màmá jẹ́ ríjà ẹ̀ ẹ̀yẹ òkú. Ó dilé òdì, ó dilé ọ̀tá. Ó dilé ẹgbẹ́ kọ́.
Ẹ̀yin lẹ́pítà jẹ́ àdó, lẹ́pítà jẹ́ ọ̀tá, tòrò máa di ẹ̀dẹ̀ ní kó àti morúkòrò kóró bá níjẹ́ ẹ̀rà jẹ̀dẹ̀. Ìyábọ̀ Òjó, bí ẹ bá ń gbọ́ ayé ayé, ẹ má wò kèrè bí igba ibùsọ̀ o, ẹ má wò kèrè bí ẹgbẹ́ ní ibùsọ̀. Ẹ jẹ́ ká wojú ẹ̀yìn, ká wọlé ẹni, ká wà yíká ẹni, ká mọ̀ pé ìkòlé lọ́ta wà ilé la ṣe ní gbé, ẹni bá wọlé délé ní ṣe ojo. Ayé kan wà sí bí kan. Ọ̀wọ́ abínú ẹni, ọ̀wọ́ amọ́niṣẹ́ ni, àṣebánidáró ọ̀wọ́ láyé, ẹ máa jọ ní ayé o. Gbégbé gbégbá, gbégbá gbégbá mi ní, ẹ má bàbá oyún mi kọ́, ẹ má bàbá gbèsè mi kọ́, ẹ má bàbá owó mi kọ́, ẹ má ṣe kàìmọ́ ṣe mí, ẹ má ṣe fẹjọ́ ṣe mí, ẹ má ṣe bàrà wọn mi dá.
Ayé
Gbégbá gbégbá, gbégbá gbégbá mi ní, ẹ má bàbá owó mi kọ́, ẹ má ṣe fàìsàn ṣe mí, ẹ má fi ẹjọ́ ṣe mí, ẹ má ṣe bàrà wọn mi dá. Ẹlẹ́yẹ èmi ọmọ mi ẹyẹ ìyàwó ẹlẹ́yẹ ẹ̀jẹ̀ mi kọ̀rọ̀ ó kọ̀rọ̀ ẹlẹ́yẹ o. Ẹ̀jẹ̀ mi kọ̀rọ̀ ó kọ̀rọ̀ ẹlẹ́yẹ. Ẹ̀jẹ̀ mi kọ̀rọ̀ ó kọ̀rọ̀ ẹlẹ́yẹ o. Ẹ̀jẹ̀ mi kọ̀rọ̀ ó kọ̀rọ̀ ẹlẹ́yẹ o. Mo bójú ayé yẹn, ayé sá mọ́lámọ́lá. Mo máa bójú ọ̀run o, òkùnkùn ló ṣubú lẹ̀, mo ní bẹ́ẹ̀. Kí ni dé sí Yorùbá o? Ládé, kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o? Ọmọ Oòduà o. Yéé, yéyeye, yéyeye, àwa máa ṣe kù, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń dira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n gbọ́lè kó wájà, wọ́n tún polóko.
Ọkọ tí wọ́n bá ló gbé wọn délé ọlá. Ọkọ náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀.
Ẹ ṣeun.
Ọkọ tí ó ti ń dàgbà lọ́jọ́ tó ti pẹ́. Tún padà wá dẹni à ń fọwọ́ fi sẹ́yìn. Yóò yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn ní bọ́ọ̀lù fàyè gbá.
Wọ́n bá bá wọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀. Ẹ̀yà tí ó
Ti gbé tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọ́n fọwọ́ lọ́wọ́.
Bí àgùntàn
tí abọ́ rẹ̀ kú bọ̀ ìṣà ilẹ̀ o. Yóò yóò yóò.
Yorùbá ronú o.
Yorùbá má jẹ́ kílẹ̀ yóò bàjẹ́ o. Orí kì í dún títí mọ́mọ́ 20 ọdún lẹ́yìn òkùnkùn bíríbírí ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká kó lódùmarè ọmọ olúwayé. Ayé balẹ̀ gbẹ̀yìn ìgbẹ̀yìn lálá yòó ilẹ̀ mọ́ pè ọ́.
tún ní Ilẹ̀
Ẹ dákun báyìí o.
Ilẹ̀
Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ yàwọ̀ bọ́yẹ.
Ilẹ̀
Alápò ìgbà ó bẹ̀rẹ̀ rẹ̀ bá.
Ilẹ̀
Àdàbí ẹbí èmi ọ̀ma dáró balẹ̀ àṣẹ. Ẹ dákun báyìí o. Èdìdì tí ń bá ìkà lẹ́nu mọ́. Àtẹ ìka lórúkọ ká ìpele. Ọ̀gbàràgàdà bí ẹni yèyé èmi ọmọ adáró palẹ̀ aṣọ. Àwa wọ́rí ilẹ̀ yìí jẹ́ o. Ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ́wọ́ pé. Odùduwà bá wa kúlẹ̀ owó Ó sàn ju wúrà fàdákà. Orúkọ bàbá ó ti tán fẹ́nìyàn láàyè. Àlà ni mo wọ̀, ayé ẹ má tako sí. Aṣọ àlà ni mo wọ̀, ayé ẹ má tako sí. Ìyábọ̀ Òjó sọ fún wọn, olówó lọ ní ẹni tó ní owó ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.